Salamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Mo kí gbogbo àwa mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí Ọlọ́run tó dá gbogbo wa, ọba Tààlà, ọba tí ó pé méjì, ọba ẹyọ kan, ọba tó jẹ́ pé òun náà ló dá gbogbo wa tó sì tọ́ wa sójú ọ̀nà Islam. Ọlọ́run ọba náà wọ́n padà lẹ́yìn wa. Akí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí Ọlọ́run kó máa bá ànábì náà àtàwọn sọ̀hábà rẹ̀ látòkè délẹ̀, àwọn àfáà dáadáa, àwọn ẹni rẹ̀, ọlọ́mọsàbà àsàlékún orí fún wọn. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Mo rí kílípù kan tí Alhaja Kaola Kafila tí wọ́n ṣe nípa ọ̀rọ̀ ẹjọ́ tí ń bẹ láàrin wọn àti Alhaja Akeugba Gold. Ọ̀rọ̀ yìí wá dé kóòtù, tó ń kálukú wà ń pé ah ah, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ ara wọn lánàá, wọ́n sì wá dọ̀tá ara wọn lẹ́ni tí nǹkan wá lè mọ́ wọn, tó fi wá di wípé wọ́n gbéra wọn lọ ilé ẹjọ́. Àwọn nǹkan tí ò yẹ kẹ́dà ọmọ gbọ́, tó yẹ kí mùsùlùmí ọmọ, tí ò yẹ kí mùsùlùmí ọmọ sọ nípa mùsùlùmí ẹgbẹ́ rẹ̀, pàápàá jùlọ ẹni tí wọléwọ̀de bá ti dà wọ́n pọ̀, gbogbo ẹ̀ là ń gbọ́ lẹ́nu àwọn méjèèjì. Wọ́n gbéra wọn lọ ilé ẹjọ́ lóòótọ́, ṣùgbọ́n kí ni tó jẹ́ pàtàkì nínú tá a fẹ́ sọ láàárọ̀ yìí? Látijọ́ ní ìjẹ́ ti gbéra wọn lọ ilé ẹjọ́, èmi ò tiẹ̀ sọ nǹkan kan lórí ẹ̀, torí pé Ọ̀yọ́ làwọn méjèèjì, àtọmọ Ìbàdàn àtọmọ Ọ̀yọ́, Ọ̀yọ́ làwọn méjèèjì, èèyàn wa làwọn méjèèjì, wọ́n sì nífẹ̀ẹ́ ara wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ló wá lè dé láti ń wò wọ́n ràn pé tọ́ ńgbà tá a ti ṣe àwọn ọ̀rọ̀ tó ń kálukú ti ń sọ̀rọ̀ pé ẹ ṣe kínní yìí pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe kínní yìí pẹ̀lẹ́pẹ̀lẹ́, tí wọn ò ti gbà, wọ́n wá gbé dé kóòtù. Àwọn bó bá ṣe pé kóòtù náà ni ó bá wọn yanjú ẹ̀ tí peace ó fi wà, kí wọ́n lọ kóòtù. Wọ́n wá dé kóòtù náà. Ní tí wá ń yà wá lẹ́nu òní kílípù kan tí mo wá rí nípa Alhaja Kaola. Lẹ́yìn ìgbà náà ni mo wá rí pé wọ́n ní wọ́n gbé Alhaja Kaola Kafila, wọ́n ní wọ́n fi wọ́n sí Òkè Kúrá ní ìlú Ìlọrin pé kí wọ́n máa lọ ọbẹ̀ náà, kí wọ́n fi lè máa jẹ́jọ́. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Èyí tó wá jẹ́ ìyàlẹ́nu fún mi kó tó di ọjọ́ tí kó tó di àná ni kílípù kan tí mo rí lórí social media tí Alhaja Kaola Kafila tí wọ́n ṣe, tí wọ́n fi sọ̀rọ̀ sí adájọ́. Mo fẹ́ kó kọ́ gbogbo àwa tá a bá rò pa lóko láwùjọ, ẹ dákun, ó yẹ kó kọ́ wa lọ́gbọ́n. Ọmọdé wa kó kọ́ wa lọ́gbọ́n, àgbà wa kó kọ́ wa lọ́gbọ́n, pàápàá ẹ̀yin tẹ́ rò pé lóko, ẹ̀yin tẹ́ jẹ́yàn, ẹ̀yin tẹ́ jẹ́ celebrity, tẹ́ sọ̀rọ̀ ẹ̀yin di celebrity. Òfin yàtọ̀ o, ìjọba amúnimóògùn ni o. Alhaja Kaola bọ́ síta, wọ́n wá ń sọ pé adájọ́ táwọn déwájú rẹ̀, adájọ́ ò ní bíbí, adájọ́ sọ̀rọ̀ sáwọn kó wọ́n fẹ́ mọ àwọn. Wọ́n bá ti déwájú adájọ́, adájọ́ ọ̀mẹ́ mọ́. Tí ìbá ṣe pọ́lọ́pàá Nàìjíríà dà bó ṣe dà, bí sójà Nàìjíríà dà bó ṣe dà, tẹ́kàn bá wọn ní ibi tí wọ́n ti ń ṣe iṣẹ́ wọn, tẹ́kàn mọ́ sọ̀rọ̀ sí wọn anyhow. Ọ̀rọ̀ adájọ́ ò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ adájọ́ ò rí bẹ́ẹ̀. Kódà kó jẹ́ pé wọ́n ń jẹ́jọ́ ládùúgbò, kó jẹ́ pé ẹnìkan ni wọ́n yàn, kódà níbi iṣẹ́ pé wọ́n yan ẹnìkan pé ìwọ wà ń bí kọ́ ọ máa ṣètò bó ṣe máa dájọ́ láàrin àwọn èèyàn, tó o bá déwájú ẹ̀, dákun ṣe sùúrù. Ká tó wá sọ wípé alájà wa kó nǹkan tí wọ́n wá bọ́ ta, ẹ̀rí ìmọ̀ ń bẹ lára Alájà Kaola, ṣùgbọ́n ó yẹ kí wọ́n mọ̀ wípé béèyàn bá ń bẹ níwájú adájọ́, kò sí ní tí ò lè ṣẹlẹ̀. Kódà tí èèyàn bá tún kó wọn níwájú adájọ́ tán, tó sì lẹ́jọ́ ń bẹ̀ tí ó lọ jẹ́, àfi kó ṣọ́ra. Kò sí ní tí ò lè ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà. Alájà kásá sọ pé alájà sọ pé adájọ́ ranjú máa wọn, pé adájọ́ sọ wípé mi ò fẹ́ mẹ́, adájọ́ ò fẹ́ mẹ́ anybody. Bó ṣe jókòó ń bẹ̀ yẹn, kódà kó jọmọ bíbí inú èèyàn ní wọ́n bá gbé sí ipò ọlá nípò adájọ́, bí èèyàn bá ti débẹ̀, kó ṣe mẹ̀dọ̀, kó ṣe mẹ̀dọ̀. Òfin lòun ń lò, ó ti dòfin, ó ti dìjọba. Bó ṣe jókòó sáyé òun, ó ti dìjọba. Mo lówó, kò ràn adájọ́. Mo nípò, kò ràn adájọ́. Mo léèyàn, kò ràn adájọ́. Bọ́ ọ bá léèyàn tó o fẹ́ lọ lọ́bì pẹ̀lú èèyàn, àbọ̀ fẹ́ lọ́bì pẹ̀lú owó rẹ, àbọ̀ fẹ́ lo influence pẹ̀lú pé o ní orúkọ láwùjọ, níwájú adájọ́ kọ́ o. Tí wọ́n bá ti lè mú case ẹ déwájú adájọ́, àfi kó ṣe sùúrù. Alájà wa Kaola Kafila, wọ́n ṣe mistake púpọ̀. Nígbà tí mo rí ọ̀rọ̀, mo ní áá, kéèyàn sọ báwọn sí adájọ́ wípé kò ní bíbí, kò níran, tí case rẹ̀ ò dẹ̀ tí kó wájú rẹ̀, ìgbéraga nìyẹn. Tààdàbùn fi zọ́hìrín wà bátìní bí ìjọra kalmarihu lil mawatini. Mọ̀lánà Sheikh Ibrahim ló sọ bẹ́ẹ̀ pé Máa ní tẹríba ní kọ̀rọ̀ àti ní gbangba bí yìí yòrá kalimarihu lil mawatini. Ìgbéraga tó o bá ní ó lè sọ yẹn sórí tó o bá rẹra rẹ ńlẹ̀ bí tó o bá dé bá o bá jólówó tó wà wájú àwọn tálíkà, rọra rẹ ńlẹ̀, because àwọn kan ní agbára tí wò ní. Ìwọ lówó ni, àwọn kan lóògùn tí wọ́n lè fi bá tiẹ̀ jẹ́, àwọn kan lágbára tí wọ́n lè fi sí ọ́ lèsì. Ká tó wá sọ pé wájú adájọ́, tààdàbùn fi zọ́hìrìn wà bátìní bí yòrá kalimarihu lil mawatini. Gbogbo ẹ má rò pé òun ti lóko láwùjọ, wọ́n mẹ́rin social media, adájọ́ ò mẹ́ o, kódà ọlọ́pàá ò mẹ́, òfin ò mẹ́ o. Tó o bá ti lọ lùgbàdì òfin, òfin ò mẹ́ o. Kódà kọjọ́ ọmọ bíbí inú rẹ̀ náà bá gbé sípò adájọ́, ọ gbọ́dọ̀ yánu kàsàkàsà kọ́ mọ́ sọ̀rọ̀ rẹ̀. Nítorí lè mú yàn tájájọ́ fi ń sọ fún pé mi ìfẹ́ mẹ́ ẹ́, mi ìfẹ́ mọ bó ṣe jẹ́, ìfẹ́ mọ bí nǹkan kan tọ́lọ́run bá ní kádájọ́ fi lè wí bẹ́ẹ̀ fún yàn, ajẹ́pẹ́ nìyẹn ti kọjá ààyè rẹ̀ níwájú adájọ́. Ọ wá sọ pé kóòtù tí wọ́n gbé mi lọ kò bíbí yàrá kan báyìí ni. Sórí tó bá ti dẹ́sẹ̀ wọnú kóòtù yẹn báyìí, tán bá ti gbé ẹ débẹ̀, ó ti kúrò ní yàrá, ó ti di wájú ìjọba. Alájà Kaola ọmọ nǹkan kan tí wọ́n kàn wọ́n, àfi kí wọ́n tètè lọ. Alájà Kaola, torí mo fẹ́ràn alájà yìí púpọ̀, ìrìn rí wọn rí kájọ sọ̀rọ̀ báyìí, ìrìn rí wọn rí kájọ sọ̀rọ̀ báyìí. Mi sì máa ń support wọn torí ọ̀kan nú àwọn ògo Ìbàdàn, àwọn ọmọ Ìbàdàn tó lóko, tó ní mímọ̀, kóbìnrin ó lè mọ sọ lárúbá bá ń kó lè mọ kéwú bá ń kó lè ṣe nǹkan kan báwọn. Àìmọye nǹkan ní wọ́n fi ń rẹ́ra wọn lára gẹ́gẹ́ bí onímọ̀ tó yẹ kán lo ìmọ̀ yẹn láti fi lògbésí ayé. Wọ́n wá ń lọ involve so many things tí wọ́n máa relegate ìmọ̀ wọn lára wọn. Ó ká mi lára púpọ̀ kéèyàn bọ́ ta kọ́ máa bú adájọ́, kó ní kò ní bíbí. Bó ní bíbí, ò ní bíbí, yóò fi hàn. Tahadabun fi sọ́hìrín wa bátini bí yura kalmarihu lil mawatini falẹ̀ adab alẹ́ adab ya sasalik fa innahu báàbù likulli zalik. Ọgbọ́, ìwọ tó jó ní mímọ̀ àbí ìwọ tó ń wá mímọ̀, tẹríba, ìtẹríba lórí ìbẹ̀rẹ̀ ìtẹríba, ìwọ tó ń wá mímọ̀, fa innahu báàbù likulli zalik, ó ní ilẹ̀kùn gbogbo nǹkan láyé. Bọ́ bá déwájú adájọ́ tó ọ́ ṣe mìnìnìnì, ó mú ó gbáradì pẹ̀lú ìbéèrè tí wọ́n bá bí ọ léèrè ni. Ẹni tó jókòó tó fẹ́ gbọ́ tọ̀tún, ó fẹ́ gbọ́ tòsì, ó fẹ́ gbọ́wọ́ gangan. Ìwọ tó ń gbé wájú adájọ́, ọba ní lọ́ọ̀yà, ọwọ́ adéta, ọwọ́ à ń sọ wípé adájọ́ ò ní bíbí torí pé ń bí ọ léèrè pé mi ò fẹ́ mẹ́. Òdodo ló sọ fún ẹ pé òun ò fẹ́ mẹ́, kò fẹ́ mẹ́ ẹ rí. Ṣé ẹ rò pé police station tẹ́ mọ̀ rò pé ná mílíọ̀nù fáwọn ọlọ́pàá ni? Òfin ọmọ anybody rí. Ìjọba amúnimóògùn, ìjọba amúnimówó, ìjọba amúnimúyì. Ṣé bẹ́ẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn tó lókọ tí wọ́n nígbọ̀njẹ̀ láwùjọ? Ẹ wo bàbá kan lọ́nà fẹ́ ń bẹ ní kéré máa ń jẹ́ tó ń bẹ́ ń bẹ̀ dí sí i. Ah, láhìlá, alájà kó rẹ̀ sí wàhálà, alájà Kaola ti kó rẹ̀ sí wàhálà. Ẹ jọ, tálájà bá wà, ẹ dákun, ẹ lọ bá a sọ fún alájà pé kí wọ́n ó tètè máa lọ wẹ́ni tí ó bá wọn bẹ̀bẹ̀ wájú adájọ́. Tí wọ́n bá sì débẹ̀, kí wọ́n wà humble, kí wọ́n sọ fún lọ́ọ̀yà wọn, tí wọ́n bá ní lọ́ọ̀yà, pé kó bá wọn ṣe kí ni o, kó bá wọn tí a ṣe apology fàjájọ́. Bàjájọ́ bá gbọ́ ni o. Ìmọ̀ ní máa jẹ́ yìí ó sì gbéraga. Owó ìmọ̀ jẹ́ yìí ó sì gbéraga. Àìmọ̀kan ní sì máa fà á téèyàn fi máa ṣe kí ni o, tí máa ṣe kí tí máa fi ṣe gbéraga. Ẹ̀rí wàyí takò khasi an aha tawaddu'i falasta bil wadi'i fi ta'adduhi. Ẹ ò gbọ́ mi, ṣé Ibrahim ló sọ bẹ́ẹ̀ nínú tíra wọn? Ó ní wọ́n ọmọ ìyá mi, jẹ́ni tí ó máa páyọ̀ Ọlọ́run, èèyàn tí ó rẹra rẹ̀ ńlẹ̀, tí ó wà humble nínú ilé àtìta, kó tó wá sọ pé kóòtù. Ó ní pẹ̀lú ìtẹríba yẹn, o ò ní dẹni tí wọ́n yẹ̀yẹ́ ẹ́, wọ́n à ní yẹ̀yẹ́ rẹ̀ tó o bá tẹríba. Tá a bá wádìí ẹ̀ dáadáa, ó ṣeé ṣe kó jẹ́ pé alájà sí kíbírù, wọ́n sì gbéraga níwájú adájọ́, ládájọ́ fi ń sọ fún wọn bẹ́ẹ̀. Torí ikùn ló, wọ́n ní ẹkún ló bí ikùn, ẹkún ni ló bí ikùn. La ilaha illallah. Ọlọ́run jẹ́ wọn lè bọ́ mbẹ́ o. Bọ́ ọba ti kódà bí kóòtù ọba ju déédéé chíà kan lọ, kódà kan gbé sẹ́gbẹ̀ẹ́ títì, tó ọba ti déwájú adájọ́ báyìí ló ti wọ̀ ọ́, ò lè máa ń tọ́ ọba pò ń bẹ́ẹ̀. Ká tó wá sọ pé wọ́n tí wọ́n ti ìṣẹ́jọ́ rẹ̀ tán, ọwọ́ abọ́ ọ̀tà wá ń sọ pé adájọ́ ò ní bíbí, bó ní bíbí, bí ò ní bíbí, bí kún lóko lóko ní, bí pàkúté ni. Ìpàdé di kóòtù, ìpàdé déwájú adájọ́, case ń bẹ́ńlẹ̀ tí ìyanjú ẹ̀. Ẹ gbọ́n tọ́lọ̀ ń sọ fún ànábì Musa tó já ànábì Ọlọ́run ọba ni, nígbà tóun àti ọmọ ìyá rẹ̀ Haruna tí wọ́n fẹ́ lọ pàdé Fìrìhàúnà. Ọlọ́run ti mọ̀ pé Fìrìhàúnà ó lè ṣe tó wù ú.
Fànàbì Musa, Ọlọ́run ní ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìwọ Musa o. Isab anta wa hawuka, ìwọ àtọmọ ìyá rẹ, iṣẹ́ àbá ìlà Fir'auna innahu tọ̀gá. Ẹ̀yin méjèèjì ẹ̀ lọ bá Fir'auna o. Kí ló ṣe? Ó ti gbẹ́rù gbọ̀n yín o. Fàkúlàlà wúkálàlà yìí náà làálàá yàtọ̀sákàrù àyàfà lẹ́ lọ sọ̀rọ̀ tó ṣe kí ni o, tọ́rẹ wà fún. Kúlàlà wúkálàlà yìí náà, ọ̀rọ̀ tó rẹwà ní kó o sọ, ọ̀rọ̀ tó yanjú. Ọlọ́run ti mọ̀ pé Fìràwọ̀nà lè pé kí wọ́n pa Musa rẹ́ tó bá sọ̀rọ̀ tí ò dá sí. Oníkulil ibadi yaqulu lati ahsanu. Alukur'an ló sọ bẹ́ẹ̀ o, tàlájà alájà káwọ́là náà sì mọ́. Alukur'an ní kulil ibadi yaqulu lati ahsanu. Ó ní ẹ bá sọ fáwọn ẹrú mi kí wọ́n máa sọ tó dáa jáde lẹ́nu. Ọ̀gbọ́n tó lọ́wọ́ bá wí ni ya ayyuhal ladhina amanu taqullaha wa qulu qawlan sadida. Ẹ̀yin tẹ́ gbàgbọ́ lódodo, ẹ páyọ̀ Ọlọ́run, kúlú qawlan sadida, ẹ máa sọ̀rọ̀ tó dáa jáde lẹ́nu. Àgbọ̀n tó wí, ó ní yuslih lakum a'malakum, àtúnṣe yín ṣe. Kátó àsọ pé wájú adájọ́, adájọ́ tí ò tí mọ̀ bóun tó sẹ́ẹ̀rẹ́ ṣe, bí ó dá sẹ̀rí àfún ọ. Ẹ wo sẹ̀rí àtẹ̀ wá ń fèsì nísìn. Yuslih lakum a'malakum wa yaghfir lakum dhunubakum. Níbi pọ́ sọ̀rọ̀ tó dáa jáde lẹ́nu, wọn lè forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ọ́. Tó ní ọ́ lágbájá náà lọ́wọ́ àárọ̀ báyìí, bó ṣe lówó tó, bó ṣe nípò tó, bó ṣe ní fóòmù tó, ọwọ́ adéwájú wa lọ́wọ́ àárọ̀ lọ́wọ́ àdà báyìí. Ẹ̀rù Ọlọ́run a sì máa bẹ́ni tí ó dájọ́ pé ó ṣé torí owó náà ó lè pé wọ́n lọ parí ẹ̀ lẹ́yìn ilé. Ó yìí sì fáwọn adájọ́ kóòtù. Ọwọ́ à ń ṣègbáraga wájú adájọ́ pé kò sí ní tọ́jẹ́. Ìjọba ó mú yàn pẹ̀lú oògùn, ìjọba lè mú yàn pẹ̀lú owó rẹ̀, ìjọba lè mú yàn pẹ̀lú iyì rẹ̀. Yẹkìfìrí lakun zònà bákùn, Ọlọ́run ó forí ẹ̀ wà mọ́ yòó tí ìlà wàrọ̀ sùúrù làwọn fàkọ̀tì fáàsà. Ẹ̀ ń bá tẹ̀ lọ́lọ́run tó gbà fáà nàbẹ̀ wa Muhammad lórí pé kọ́ wà humble, kọ̀dí fáàsà fáwùsàn àzìmọ̀, ó ti jèrè rẹ̀ tọ́pọ̀. Alájà Kaola, ẹ dákun, ẹ jẹ́ kí ní ìyọ́ ọdọ́dọ̀ wọn tí wọ́n bá jáde. Ẹ̀yin èèyàn náà, ẹ dákun, ẹ fi kọ́gbọ́n. Bọ́ bá déwájú adájọ́, kò sẹ́jọ́ mọ́. Àlìkíbìrì ìmọ̀ bí ulum, jẹ́ ń sọ fún yín sórí ìgbéraga, ó lè jẹ́ torí ìmọ̀, bóyá èèyàn nímọ̀ tí wàá ń ṣègbéraga pé kò sí ẹnìkan àbí mo mọ̀yàn láwùjọ. Wọ́n ní ṣe ìwà Làbíbù wa ń sọ ńbẹ̀ pé ìwà adájọ́ ọ̀ mẹ́ńtọ́ dádúró wájú rẹ̀ ni. À kí ṣe Làbíbù má dán wò mọ́ o. Sheikh Làbíbù Lágbàjì, èmi ti dán kan wò rí tó bu mí lọ́wọ́ rí. Ṣé Muhammad Làbíbù Lágbàjì, ẹ dákun, mo mọ̀ yín dáadáa pé ẹni tẹ́ ẹ bá rí tó níṣòro, kódà bí wọ́n bá mẹ́lòmíì kóòtù, ọmọ tí ń wá admission, ẹ ń bá tó bá níṣòro ń bì kan yìí lẹ́ máa gba wájú lọ bẹ̀. Ẹ má dáṣà kẹ́ ẹ máa lọ kóòtù lọ sọ fádájọ́ pé ọmọ lágbájá. Alájẹ káwọn náà wá sọ pé ṣé Làbíbù ni wọ́n sọ wípé ní ṣé wọn ò dáhùn mọ̀ ní ta ni ó wájú adájọ́. Níjọ́ tí mo lọ sí ìlú kan, bàbá wa kan ló rán mi lọ pé ìyàwó wọn, wọ́n ní ọkọ wọn tí wọ́n fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n wá fẹ́ kó ẹrù wọn kó mbẹ́, kò wá jẹ́ wọn kó ẹrù yẹn, wọ́n á kó ẹjọ́ yẹn lọ sí Àfọ̀n ní kóòtù tí ń bẹ láfọ̀n. Wọ́n wá rán mi lọ pé kí n lọ represent àwọn pé kán fi lè rí ẹrù yẹn gbà. Tí wọ́n bá rẹ́rù gbà, bá ṣe rí mọ́tò tá a fi bá wọn kó wá sí Ìlọrin. Mo wá lọ bẹ̀, èmi àtọ̀rẹ́ mi kan lájọ lọ. Mo fẹ́ fún Sheikh Labibu ní kíni o, mo fẹ́ fún wọn nírò pé yìí déwájú adájọ́ lọ sọ pé nìkan jẹ́ bákan, ọ̀bọ̀rọ̀ rẹ̀ jẹ́nu. Kódà ẹ̀yin tẹ́ ẹ lọ bẹ̀ wọ́n yé dáṣẹ̀ rí àfún bàbá Sheikh Labibu Lágbàjì. La ilaha illallah. Mo bá déwájú adájọ́ ńjọ́ náà lọ́hùn, adájọ́ sà wọ́n sà ń rojọ́ ìwọ̀n ń rojọ́, kí n sì jókòó mi jẹ́ kí n má sọ kankan. Mo rí i pé adájọ́ wọ chamber báyìí dé, mo bá gbẹ̀yìn wọlé. Mo ní ẹ dákun, mo fẹ́ rádájọ́. Ní tí ẹ̀ tún gbà yọ̀ǹda dáadáa kí wọ́n ní ẹja sọ fún wọn, mo kàn bẹ́ wọlé bẹ́ẹ̀ ni. Mo bá ní, "Yes sir, ẹ ra sir." Ó ní, "Yes, what can I do for you?" Mo ní, "Ẹ ṣeun sir, n tá a bá wá ó ní ọ̀rọ̀ ẹni báyìí báyìí báyìí, a sì ti ń dààmú, tán ti ń padà, tán ti ń para bí a sì fẹ́ tún padà wá mọ́. Ní tí mo fẹ́ ni pé kẹ́ ẹ bá wa dájọ́ lénìí, kí wọ́n kọ́ máa kẹ́rù rẹ̀ lọ." Adájọ́ yẹn wò mí báyìí. Mo nítorí pé ìyàtọ̀ wáyé, ìyàwó àfa wa ni, èèyàn dáadáa sí ni wọ́n, kíní kankankan bó ṣe àmọ́ dààmú àfa wa lórí ọ̀rọ̀ kíní. Ó níbo ló ti, adájọ́ ní níbo ló ti wá? Láyé tó kọ́kọ́ béèrè lọ́wọ́ mi lò, ó bi àwọn èèyàn níbo lọkùnrin yìí ti wá. Who are you? Tó wí báyìí dé, mo sì ń gbọ̀n. Ó ní pé kí wọ́n lọ fi ọ́ sínú ẹ̀wọ̀n ní ìsìn tí ọ̀sẹ́ nìkan kan tí ó yọ ọ́ ń bẹ̀. Ta ló ní ọjà wọlé sọ́dọ̀ mi? Ó lóò tún wá wọlé tán, òun sọ fún mi pé kémi ó dájọ́. Ṣé ọmọ bí wọ́n ti ń bẹ́jọ́ bọ̀? Who are you gan? Mo ní ẹ àáfà ní mí. Ẹ̀yìn àáfà ó ní ta ní jẹ́ àáfà?
Ó lóun gan tó ń jókòó yà fà lóhun, ó lóun tó ń gbónu jẹjẹ. Ọkàn pé ọlọ́pàá kan ni tó pe ọlọ́pàá báyìí tí wọ́n fẹ́ wọ́ mi lẹ́sẹ̀kẹsẹ̀, mo ti ń gbọ̀n tí mo ti ń làágùn lẹ́sẹ̀kẹsẹ̀ níwájú adájọ́ nínú chamber. Mo ti lọ bá tẹ́nìkan ọ̀ràn mi láti lọ sàtótónu pé mo ní mímọ̀, mo lẹ́nu, mo láyà. Ìjọ yẹn mo mọ̀ pé yẹn láyà níwájú adájọ́ kan láti ìjọ náà. Nígbà tó ní ó yá jáde, tí mo jáde síta báyìí, eré ni mo sáré bus stop, tí mo sáré lọ wọkọ̀ lọ́rin. Ẹni tí mo bá lọ gan kò rí mi tí mi túlẹ̀, tí mi tú bẹ́. Ìjọ yẹn mo mọ̀ pé yẹn yájú sádájọ́ lọ́wọ́ pé ẹ dákun, ẹ bá ní dá ẹ bá. Èmi náà wá múra kankan kan pé Ìlọrin láti wá. Kìíní ó ní who are you? Ṣé wọ́n sọ fún ọ pé òun yìí ṣe Ìlọrin? Adájọ́ ṣé o làbíbù torí ànábì Muhammad, gbogbo tí bá ń jẹ́ kóòtù láyé, ẹ mọ̀ tún lọ ọbẹ̀ lọ ọmọ sọ pé nìkan jẹ́ bákan mọ́. Ẹ kò bá ẹ ti kó bá case alájà. Ẹ̀yin gan ó yẹ kán gba yín tì sájì mọ́lé. Ẹ ti fi òfin Nàìjíríà wọlé. Alájà Kaola fi adájọ́ Nàìjíríà wọlé. Ẹ fi adájọ́ Nàìjíríà wọlé, ẹ wá lọ kóòtù. Ẹ Sheikh Labib, mo fẹ́ràn yín púpọ̀ fa. Ẹ má dànrú ẹ̀ wò mọ́ láyéláyé. Bóyá adájọ́ yẹn wò pé tọ́ èèyàn mi lé, bóyá ó nífẹ̀ẹ́ yín ló ṣe wò yín. Ó yẹ kọ́kọ́ ní ká kọ́kọ́ gbé yín lọ tì mọ́lé náà pé Alájà Kaola jẹ́ nǹkan. Ṣé àmì ò mọ̀ pé Alájà Kaola jẹ́ nǹkan nílùú wa tó jẹ́ ìlú Ìbàdàn? Níwájú adájọ́, ó tún wá kú òun bẹ́ẹ̀ ni wọ́n á lọ sọ pé adájọ́ ò ní bíbí, ó yẹ kán recognize who are you níwájú adájọ́. Ẹ wo bí tí wọ́n lọ gbá Alájà Kaola mọ́ nísì. Èèyàn máa ń wà humble ni, èèyàn máa ń wà humble ni. Ní tí máa ń fà á ó ní pé béèyàn bá nímọ̀, yóò mọ̀ ṣe kí ni o, yóò mọ̀ gapá. Wáyé tako ọ́sí àn áhàtàwà dún. Ìwọ ọmọ ìyá mi, jẹ́ni tó nítẹríba, jẹ́ni tí ó payọ̀ Ọlọ́run. Tó o bá ti ṣèyún ni ọ̀rọ̀ ló níyànjú. Ẹjọ́ ni ẹni ọwá jẹ́ kóòtù, ọlọ́mọdé àrẹjọ́ àtẹ̀bí àtàrẹ ọwá dé kóòtù ọ̀n lọ, bóyá ó tiẹ̀ ń ṣe gàrí lọ́dọ̀ adájọ́ ni pé àìsẹ̀ tí mọ́kàdé ni. Kí ló ká adájọ́ pẹ̀lú kó ti mọ́kàdé? Bẹ́ẹ̀ náà mo ń wo ọkùnrin tó ń pè ní Very Dark Man jò ní ó rà àwọn kan, àwọn VIO tí wọ́n fi mọ́tò di títì. Ọwá ní kí ọwá lọ bá wọn ní wọ́n ń bú wọn pé kí wọ́n kún bẹ́ẹ̀ ní pariwo lé wọn lórí. Ọmọ security reason tí wọ́n fi wà ń bẹ̀, ó lè dá àwọn ọ̀gá wọn lóní ká wà ń bẹ̀, wọ́n sì lè tẹ̀fẹ̀ẹ́ nu ara wọn. Tó o bá jẹ́ whistle blower, ọ lọ sọ fáwọn ọ̀gá wa ní àwọn ọ̀gá wọn ní àrí ń tó kù díẹ̀ káàtó, ẹ bá ní tún ṣe, wọ́n ó sì tún ṣe. Kì í ṣe pé ọmọ jágbe mọ́ wọn. Ẹlòmíì ọ̀rọ̀ ọlọ́pàá, ọ̀rẹ́ mi kan jò ní ti máa kọrin, ọ̀rọ̀ àwọn ọlọ́pàá ní sẹ́ẹ̀ mọ̀ òun ni lọ́ba yọ fóònù ẹ̀, ó gbé wọn ọlọ́pàá pé òun celebrity, òun tó máa kọrin àsálátù. Àwọn ọlọ́pàá mọ̀ rẹ́rìn. Mo ní kò bá àwọn ọlọ́pàá tó burú pàdé ni wọ́n kọ́kọ́ fi lúlù bá tiẹ̀ jẹ́ náà. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ dákun torí Ànábì wa Muhammad. Kò sí ní tẹ́ nìkan sọ pé òun jẹ́ àlìkíbùrù ìmọ̀ bi'ulum. Tí yàn bá ní ìgbéraga, ó lè jẹ́ torí ìmọ̀ tó ní ní. Ta ló wà lẹ́nu ọ̀nà? Ó lè jẹ́ torí ìmọ̀ tó ní ni. Ó ṣeun eléwúrẹ́. Alájà Kaola wa lọ kóòtù nílọ sọ kóòtù ní sọ fádájọ́ pé adájọ́ ò ní bíbí tí ètí ìjẹ́jọ́ tán. Ẹ rí pé wọ́n ti kó bára rẹ̀. Ẹlòmí ọmọ wọn ara rẹ̀ fa. Alájà Kaola ọmọ wọn ara rẹ̀ fa. Ṣé ìtẹ́ ìṣe finafina ń bàdàn? Àwọn ọlọ́pàá 15 ni ẹ kó sí mi nulẹ̀. Ẹ wo ọ̀rẹ́ wa nìbàdàn tó ti di aráàlú èbó nìsín, ọ̀rẹ́ wa ti ń jà fómìnira Yorùbá nìsàn. Ẹ wo nǹkan, ẹ wo ẹni ẹlẹ́ni tó ṣe láyà tó ló ń lóògùn tó wọ́n fẹ́ẹ́ sọ di yẹpẹrẹ tán. Ẹ mọ̀jọba ní Alájà Kaola mọ̀jọba o. Ibi tí wọ́n gba yín sí yẹn, tètè lọ wáyàn. Ẹ bá ń sọ fàlàjà Kaola ẹni tó bá lè débẹ̀. Ó yẹ kémi gan lọ ọbẹ̀ kí n tiẹ̀ lọ́yọ̀, àmọ́ wọn ò mọ̀ mí rí. Àwọn yẹn ní wọ́n ń support wọn. Eléyìí wá délé àyẹn ní kí n wò ó. Kaola rẹ tó ọmọ support rẹ o, oníbú adájọ́ yìí o. Èèyàn máa mọ̀ wọn ara ẹni. Kéwò lẹ mọ̀ tẹ́nìkan ọmọ rí? Owó wo lẹ ní tẹ́nìkan ò ní rí? Wàhálà ẹ̀yìn àtàkì gba góòdù yìí tó yẹ kẹ́ ẹ yanjú ẹ̀ bí ọmọ ìyá, ọmọ Ìbàdàn, Ọ̀yọ́ síra yín, kẹ́ ẹ farabalẹ̀ yanjú ẹ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo. Ẹ wá tún gbé dé kóòtù, ẹ wá tún ṣègbéraga wájú. Àmọ́ ibi tẹ́jọ́ yìí ọjà sí o. Àfi kẹ́ ẹ lọ́ọ́ mọ́ bẹ̀bẹ̀, kálájà Kaola lọ bẹ̀bẹ̀, torí pé ọ̀rọ̀ tí ò dáa lẹ́sọ sádájọ́ òun. Abẹ adájọ́ náà kó dákun torí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ dákun, ẹ dákun, ẹ má fojú. Tí wọ́n bá fẹ́ deal pẹ̀lú èèyàn, wọ́n ó deal pẹ̀lú ẹ̀. Tí ẹjọ́ tó gbé wá iná ni wọ́n máa fi deal pẹ̀lú ẹ̀ pé sọ ọlọ́ọ̀gbọ́n ni. Ọ̀dà ńgbà tádájọ́ ní kí wọ́n lọ ti alájà mọ́ kérémọ́njé nìsín ní òkè kúrá nìsín, ta ló lọ yọ wọ́n kò mẹ́?
Ọ̀sáwíjàre ń tó wà lórí social media, okú nǹkan tó wá bọ́ sórí social media, ọba ní Ṣéwù Làbíbù lọ́ dáwọ́ ọmọ ní kóòtù. Àti wọ́ àti Ṣéwù Làbíbù wọ́n gbà yín sẹ́yìn gogoro nísìn. Níjọ́ tó ṣẹlẹ̀ sí mi láfọ̀n, mo họ jáde nígbà tájọ́ ní jáde pé kí jáde tí mo bẹ́ bọ́ta báyìí, bus stop, mo gbàgbé àwọn tí mo tẹ̀lé lọ síbẹ̀ ni pẹ̀lú owó tí alágbé dání níjọ́ náà pé ká lọ fi settle kinní kankankan. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Kóòtù. Ẹlòmíì rò pé torí pé òun jóbìnrin, òun ó lo power obìnrin ní kóòtù. Mi rò pálá ajá yẹn dé kóòtù rí. Gbogbo ìjà tẹ̀ ń jà family house lẹ̀ pé ẹ wá dé kóòtù, ẹ lọ ń ṣe, ẹ lọ ń jambla, ẹ lọ ń pé ẹ jẹ́ bákan. Ẹ ń rí òfin Nàìjíríà. Gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín celebrity, celebrity for what? Celebrity fúùtù ìjọba àbí fúùtù èmi gan tí mò ń sọ̀rọ̀ yìí? Celebrity what? Nítorí pé àmà lórí Facebook lọ́wọ́ sọ ààrẹ ní bàbára alikibiru ìmọ̀ bí olóom ṣe rí kéèyàn ní gbéraga, ìmọ̀ àmọ́ fà á wàlígínà, bóyá o lọ́rọ̀, o lè máa ṣègbéraga pẹ̀lú rẹ̀. Ẹ̀fí máa nẹ́bàá Muhammad dáadáa fàlẹ́ ilmu wàlígínà wàlí khisbun kọ́dí atat. So orí àwọn nǹkan mẹ́ta tí mo sọ ohun pé olówó ni mí, àwa náà àti ròpọ̀ máwọn èèyàn ńlá kan láwùjọ. Àwọn nǹkan tó sórí kíbírù wàlígínà tá a wí ni sórí pé kíbírù àti gínà, ìsàlẹ̀ ni wọ́n wọ́ wọn sí. Àlè ilmu wàlígínà, ó rí pé kíní ìsàlẹ̀ lóní ọgbọ́n mi. Àlè ilmu wàlígínà, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ kéwú dáadáa, wọ́n sẹ̀lí ìsàlẹ̀ ni wọ́n fún, kẹ́sìrọ̀ ni wọ́n fún. Ìtẹríba ní jẹ́ ìmọ̀, wàlígínà, ìtẹríba ní jẹ́ ọrọ̀. Ó rí pé ìsàlẹ̀ ni wọ́n wọ́ sí, ìsàlẹ̀ ni wọ́n wọ́ síbẹ̀. Wàkàràkàtù lè fi ìnà rọ́sàt, wọ́n ṣe kí ni o, ìsàlẹ̀ ni wọ́n fi sí ló fi jọ jẹ́ kíbírù gínà. Àmọ́ wàlí jahalu, àyìnmọ̀kan, tó bá lọ ní mímọ̀, ọmọ kéwú, tó wá déwájú adájọ́ tó lọ ń wú, wàlí jahalu, máa gbọ́ fatia ni àìmọ̀kan gbà nínú kéwú. Jáà jim fatia jáà fatia, ọgbẹ́nu òkè, aláìmọ̀kan ní máa gbẹ́nu òkè. Wàlí fákìrù, òsì, téèyàn bá lówó lọ́wọ́ tí ò tẹríba tó wá gbẹ́nu òkè, fákìrù, òsì, òsì sì máa gbèyàn wọbi tí ọ̀dá ni. O lè lówó kọ́ mọ́ ní làákàyè tó ìtẹríba níwájú àwọn èèyàn pé à yẹsà yẹsà, kí wọ́n máa wò pé olówó náà lọ́wọ́ yẹpẹrẹ ara rẹ̀ báyìí. Wàjádùbù la ilaha illallah. Àwọn táwọn yìí ẹ́ àwọn táwọn yìí wọ́n sẹ̀lí òkè ló gbà. Wàkàràkàtù rọ́fì fi ìnà rọ́sàt, ṣé Ibrahim lọ sọ bẹ́ẹ̀? Ẹni nǹkan tó yẹ dépò tó ń lọ, tó bá ṣe kí ni, tó bá ṣe sùúrù pẹ̀lú gbèsè ayé rẹ̀. Ọlọ́run ní ẹ sọ̀rọ̀ tó dáa jáde lẹ́nu nínú agboolé, ọ̀sọ̀rọ̀ tó dáa jáde lẹ́nu, o tún wà ń ta ọ̀sọ̀rọ̀ tó dáa jáde, o tún wá déwájú adájọ́, o tún lọ ń jambla. Wọ́n hàn lè mọ̀, wọ́n hàn lè mọ̀ o. Ibi tálájá wa ní kọ́lọ́n kó ṣàánú rẹ̀, kọ́lọ́n kó ṣàánú ẹ̀, kó fi lè kó ń bẹ pẹ̀lú rọrùn ni o, kó fi lè kó ń bẹ pẹ̀lú rọrùn ni o. Jálò jádbù àti kíni àti fákírù, òsì ní máa mú yàn lọ ọmọ sọ pé òun jẹ́ nǹkan wájú adájọ́. Kí ni wọ́n wájú adájọ́? Adájọ́ la pè é. Ṣé nítorí pé ọlọ́pàá wá di kíní tẹ́mọ̀ déwájú ọlọ́pàá, tẹ́mọ̀ halẹ̀ mọ́ wọn, tó pẹ́ mọ́ àwọn ọ̀gá wọn lókè? Alájà kó bára rẹ o, ó ti kó bára rẹ o, ó ti kó bára rẹ o. Àwọn adájọ́ kan wà tí wọ́n máa dájọ́ òdodo, àmọ́ tí wọ́n bá rí pé òǹgbéraga ni ọ́, jìyà rẹ̀ kan tó dájọ́ òdodo fún ọ. Ó ti ṣó, ó ti ṣó, ó ti fojú hàn. Ẹ wá bọ́ sórí social media, ẹ máa ń sọ pé adájọ́ yẹn kò ní bíbí, kò ní bíbí ló dájọ́. Àwọn kan ní á bí tí wọ́n tọ̀ ló fi dépò tó wà. Ipò tó sì wà kì í ṣe ipò ara rẹ̀, ipò ìjọba ni, ìjọba amúnimóògùn. Kódà bí èèyàn bá fògùn sára gan tí bá ń lọ kóòtù pò ń lò wọ́n jàre, tí wọ́n wá dé kóòtù tí wọ́n bá máa dìyàn, kò lè sọrú ní dáradà sọ jáde. Èdì ni wàláhì, wọ́n fẹ́ jọ bí èdì nílẹ̀ Yorùbá, èdì ẹ̀fún ní tí wọ́n ń pè léèdì àti ẹ̀fún. Tí wọ́n bá fẹ́ jàre rẹ̀ ń kóòtù, mo fẹ́ sọ̀rọ̀ àṣírí fún ọ, ìwọ tó sọ pé kò sí nákàlí, ara nákàlí ilẹ̀ Yorùbá ni o. Èdì ẹ̀fún, Ọlọ́run má jẹ́ kankan mú wa ń bẹ̀. Bọ́ ọ bá jàre, wọ́n lè dì ọkọ́ lọ sí gbéraga wájú adájọ́.
Kó ń tọ̀ wọ́n lọ ṣiṣẹ́ wájú adájọ́. Ọlọ́run mẹ́jẹ̀ wọn dì wá. Kí lẹ bá lọ, kí lọ bá lọ, kí lọ bá lọ, kí lọ lọ wí, kí lọ bá lọ, kí lọ lè wí níwájú adájọ́? Ibi tó gbára ajá yìí mọ́ yìí, Ọlọ́run jẹ́ wọn bọ́ ń bẹ̀ pẹ̀lú rọrùn. Ó lè ní kọ́ máa wà ń bẹ̀ lọ bẹ́ẹ̀, kó lè sá lọ, yóò ní kọ́ máa wà ń bẹ̀ lọ bẹ́ẹ̀ tó yóò tún wá ní kí wọ́n lọ fi wọ́n sínú ibi tó tún jinlẹ̀ jù bá ń lọ. Àwọn èèyàn máa gbé adájọ́ fẹ́ chíìtì rẹ̀ ni. Ta ládájọ́ fẹ́ chíìtì ẹ̀ mẹ́wọ̀n? Àkóbá àdábọ̀, Ọlọ́run mẹ́jẹ àrí o. Ẹ wá lọ ṣe fídíò lẹ́jọ́ tí ètí tán níwájú adájọ́ kan náà. Wọ́n finish ẹjọ́ o. Níjọ́ kan ń bẹ yàtọ̀ fún èyí tí mo sọ fún yín pé adájọ́ fẹ́ hàn mí lè mọ ìkan ń bẹ. Mo lọ ṣe interview promotion. Bí mo ṣe déwájú ẹni tí mo jókòó báyìí bí interview promotion, kì í pẹ́ o. Àwọn yóò sọ pé kí tún lè léyìí. Mo bá jókòó, ó ní, "Welcome." Ẹ sit down. Mo ní mo bá jókòó. Ó ní, "Introduce yourself." N tí bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó kò bò mí bẹ́ẹ̀ ni pé ó ní kí n sọ sókè, sọ sókè. Mo ní mo kankan lé ní. Mo bá tún gbóhùn sókè. No, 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 o lè sọ̀rọ̀ sókè ni. N ò délé kẹta ló tún jágbe má mi. Mo tún continue kí mo ó kàn tún bẹ̀rẹ̀ sí ní pariwo mọ́ mi ni, kò tiẹ̀ jẹ́ ẹ ń gbò sú mi. Mo wá fẹ́ react. Wọ́n pe kinní kan ní flight and fight mode. Mo wá fẹ́ react. Ẹ̀mí mi wá sọ fún mi pé iwájú adájọ́ lọ́mọ wáyé, promotion exam tó yẹ pé tọ́ ọ bá ní sùúrù, character wọn fẹ́ wò, ìmọ̀ wọn fẹ́ wò. Wọ́n bá yà ní sùúrù. Ẹ̀mí mi fẹ́ dìde pé, "Who are you? Kí ni jẹ́ bẹ́ẹ̀?" Mo wá rí i pé ará àta tí wọ́n pè wá láti wá interview mi ni. Kí ni ó padà ṣẹlẹ̀? Wọ́n lè yàn dojú ti bí iṣẹ́ èèyàn níwájú ará àta. Mo wá ní sùúrù, mo jẹ́ kó sú mi, mo jẹ́ kí gbogbo interview rẹ̀, mo jẹ́ kó sú mi. Gbogbo ohun tí ń sọ, mo ní, "Yes sir." Ó béèrè question mi tó jáde mọ́ mi, mo ní mi ò mọ̀. Kí n sá máa bo oko ara mi jẹ́ àti ibi tí mo ti ń ṣiṣẹ́. Ó sì ní mọ́ lọ, mo sì yóò tún sọ fún mi pé try next time. Bí ìgbà tó ti mí mi kalẹ̀, mi ò rírú ẹ̀rí láyé. Èmi èsì múra lọ bí ẹ pé ara di kinní kan mọ́ra lọ bí interview nígbà tó yẹ kí mo mọ nǹkan tí mo ń ṣe. Mo sọ̀rọ̀ bọ́ta, mo wá sọ fọlọ́ mo nítọ̀, inna lillahi wa inna ilayhi raji'un. Sàtún mísì eléyìí rè. Mo sọ̀rọ̀ jáde kó ń bẹ́ẹ̀. Ọlọ́run ló mọ̀ mọ̀ dájú ara rẹ̀ fún mi. Súfì ni mí, mo ti gbà pọ́lọ̀ náà ni lẹ́sẹ̀kẹsẹ̀. Mo sì bọ́ta. Kọ̀pẹ́ náà mo ráàyè yòókù náà tán dé tí ẹni eléyìí tí ẹ lọ gbé wáyé sí ìsepò mú kankan náà. Àrírú ẹ̀rí láyé. Interview mi ò ṣerú interview bẹ́ẹ̀ rí láyé. La ilaha illallah. Mo sì dé ta, mo sì tún láàgùn. Mo fẹ́ react torí díwé tó fi kó bomi bí ìgbà tó ti múra kalẹ̀ kan ti fún lóko mi pé eléyìí o, mọ̀jẹ̀ òwí nǹkan kan o. Wàláì, mo sọ̀rọ̀ abọ́ ta bẹ́ẹ̀. Ó sì sọ fádìtì fún mi pé wọn ò lè ní promotion. Mo sì kú òun bẹ́ẹ̀ torí mi gan ti wádìí fún ara mi kí n tó kú òun lé. La ilaha illallah. Kí n wá lọ react. N tí ó tẹ̀yìn ẹ̀ yóò ní dáa. Wọ́n lè fún tọ̀ ń kú èrè, bóyá wọ́n mìíní ẹ̀ lóòótọ́ ni, bóyá wọ́n mìíní mi lóòótọ́ ni, bóyá ó ń tọ̀ mìíní mi lóòótọ́ ni. Wọ́n wà ló bu ara àta táwọn lọ pè wá wà lọ́wọ́ adé. Bọ́ ọ bá ti wà níwájú ẹni tí ó examine rẹ, tọ́ ọ bá ti wà níwájú tíṣà rẹ, tọ́ ọ bá ti wà níwájú àfa rẹ, tọ́ ọ bá ti wà níwájú ẹni tó jù ọ lọ, tọ́ ọ bá ti wà níwájú ìjọba, ẹ ṣe pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́. Alájà Kaola, example kan lọ́lọ́run mú fún wa wọn o. Ọlọ́run mọ̀jà àrèdí o, mọ̀jà àrẹ fún o. Case ò tí ì bẹ̀rẹ̀ débì kan o ní ẹ ti gbálajà mọ́lẹ̀ yìí o. Ọ̀dà àsúnmì pé adájọ́ padà wá dájọ́ tó wá nítọ̀ bí ọba ṣe báyìí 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 kó ṣe yẹ wọ́n báyìí ńkọ́. Gbogbo nǹkan lẹ́ẹ̀mọ́ pé kádàrá ni, kádàrá ni, kádàrá ni. Ìmí Ọlọ́run lè yí padà tó bá ti pa burú kan bá ń bọ̀ tí wọn náà bá ní tẹríba. Ọ̀gbọ́n tọ́lọ́run bá wí ni nípa ọ̀rọ̀ tó ń sọ àti ṣe sí rẹ̀. Yá ayọ́ alladhina amanu, wọ́tọ̀ gbàgbọ́ lódodo, ẹ̀ takúnlá àpáyọ̀ Ọlọ́run, wàkúlù káwùlà sẹ̀dí ìdàsọ̀rọ̀ tó dáa jáde lẹ́nu, yuslih lakum a'malakum, àtúnṣe rẹ̀ sí, wa yaghfir lakum dhunubakum, àforí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn ọ́, wa man yuti'i Allaha wa rasulahu faqad faza. Ẹni tó bá gbọ́ Ọlọ́run gbọ́, tó gbòjíṣẹ́ gbọ́, faqad faza, ó ti jèrè fawzan azima, èrè tó pọ̀. Áyà yẹn tẹ́ ẹ bá wò ó dáadáa, tó o bá lẹ́jọ́ pẹ̀lú ẹnìkan, tó o bá ń lọ ọbẹ̀, ké áyà wọn pé kọ́ lọ́n kó ṣe kí ni kó tó ẹ sọ́nà. Tó o bá ń wá àrànṣe níbi tó o mọ̀ pé fún pinpin, ké áyà wọn kọ́ lọ́n kó lè bá àràn ọ́ sí. Mọ́ wá rántí ẹ̀ nù ṣe sí rẹ̀ àtọ̀rọ̀ rẹ̀ mọ́jọ́wọ́ rẹ̀.
Àbípò rẹ láwùjọ, mọ́jọ jọ ọ́ lójú, mọ́jọ jẹ́ pé ọmọ ọba ni mí, ọmọ àfáà ni mí, ọmọ àfáà ńláńlá ni mí. Ẹni tó wá pàdé, ọmọ ta lọmọ sí ta ni níwájú ta ni yóò da fẹ́ni tó sọ̀rọ̀ yìí níwájú adájọ́? Ọwọ́ abọ́ta alájà Kaola wa bọ́. Níjọ́ tí mo rí kíní ẹ̀, mo ní ha, alájà yìí ti bọ́ ha ní case tí ò ti tán wájú adájọ́. Wọ́n ní Shehu Labibu wá tún fẹ́ kó bá Shehu Labibu pé Shehu Labibu wá kóòtù ní wọ́n ń sọ wípé sọ̀rọ̀ pẹ́jọ́ agboolé ni àwọn ẹjọ́ agboolé tí wọ́n máa ń dá lágboolé tí wọ́n máa ní ẹ mọ́ já òtẹ́nìkan ó débẹ̀ pé ẹ̀ mọ́ bí lágbájá ṣe jẹ́ ni. Kò sí nǹkan adájọ́, òfin ni o, sample sínú o. Kálàájà Kaola, ìmọ̀ràn tí wọ́n fún wọn àti Mọ̀lánà Sheikh Ahmed Labib Babalágbàjì, ó ní pé tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ dúró ti alájà, iṣẹ́ yín ò tí tán o, iṣẹ́ yín ò tí tán. Babalágbàjì o, ẹ máa lọ bá bẹ̀bẹ̀ káàkiri àwọn èèyàn ńláńlá tí wọ́n lè bá bẹ̀bẹ̀, kí wọ́n lọ bá bẹ̀bẹ̀. Tó bá sì déwájú adájọ́, àkọ́kọ́ tí kọ́kọ́ ṣe ni apology. Apology ni ọ̀rọ̀ tó rún, ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ tí ọ̀dà lọ sọ sádájọ́ òun. Ọmọ bíbí inú rẹ̀ tó bá ti di adájọ́, tó bá ti jókòó báyìí, gbogbo case tó bá ní, tó bá ti déwájú rẹ̀, rẹ̀ yí apá rẹ̀ ńlẹ̀. Ní tí wọ́n bá bí ọ ní ọsọ mọ́sàn, tí wọ́n bá bí ọ mọ́ sì wọlé ń wọlé àfojúdi, mọ́ wọlé ń wọlé àfojúdi. Tó bá fẹ́ ràròjàre, tí wọ́n bá ti ráfojúdi lára rẹ̀, wọ́n lè yíya yóò jẹ ìyá rẹ̀. La ilaha illallah Muhammadu rasulullah sallallahu alayhi wa sallam. Ìyà kanu, ọlọ́mọ fi ìyà jẹ wá o. Alájà Kaola náà tó wà nù sòrò yìí, ọlọ́mọ sábà wa yọkù mbẹ́ o, ọlọ́mọ sábà wa yọkù mbẹ́ o. Ó yẹ kí n support alájà Kaola against alájà Akéwùgbà Gold, àmọ́ sálàjà Akéwùgbà Gold sẹ̀mí wọ́n mọ́ra wọn náà. Sọ̀rọ̀ wọn tiẹ̀ yẹ kó débi tó dé gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo? Sọ̀rọ̀ wọn yẹ kó débi tó dé? Ó yẹ ká bi ara wa léèrè. Ẹni tí wà tí ẹ bá ti jọ ṣe látọjọ́ tó ti pẹ́, tí misunderstanding bá wà láàrin, ẹ fúnra yín gap ni. Ọmọ wa wọ́nà tó fi ṣe kíni, gbogbo tó jẹ́tọ̀ rẹ̀ tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ọmọ wọ́nà tó fi fún. Tó bá wá rí ibi fún, ọmọ á sọ̀rọ̀ tútù fún tí ó fi máa wò pé ah, tí ó jọrọ̀ ọ̀tọ̀ lọ́hùn tí ì sọ̀rọ̀ ọ̀fẹ́ nu, ọ̀rọ̀ ọ̀fẹ́ nu. Alájà Kaola ló bá déwájú adájọ́ o, kò sípò kankan wájú adájọ́ o. Kéèyàn wá sọ pé kò sí bóun ṣe jẹ́ wájú adájọ́, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ o. Alájà Kaola kó rẹ̀ sí wàhálà o. Ẹ bá ń sọ fún ibi tí wọ́n bá wà, Ọlọ́run ó sọ wọn jáde pẹ̀lú rọrùn. Tí wọ́n bá ti déwájú adájọ́ gbàrà báyìí, kódà bí ṣe kúnlẹ̀ kí wọ́n kún, mistake ti wáyé, kí wọ́n kúnlẹ̀ fàdájọ́, kí lọ́ọ̀yà àwọn tètè máa bá wọn bẹ adájọ́ pé tọ́ ní tí wọ́n wí lórí social media ò rí bẹ́ẹ̀. Tọ́lá adájọ́ náà ń wo social media. Kódà téèyàn bá ní case ní court, o gbọ́dọ̀ máa sọ̀rọ̀ rẹ̀ gan. Tó o bá kó nǹkan kó o máa sọ̀rọ̀ rẹ̀ káàkiri, kó o máa wá wí káàkiri. Ìwọ̀sí ọ wà ń bẹ̀. Kódà lọ́ọ̀yà gan lè dìde kó bí ọ léèrè ọ̀rọ̀ tí ò tẹ́ Ọlọ́run. Àwọn case pẹ́pẹ́pẹ́ tí wọ́n máa ń ṣe níbi àwọn iléeṣẹ́ kọ̀ọ̀kan tí wọ́n ní disciplinary issue, pé disciplinary issue ni, tí wọ́n bá gbé ọ déwájú àwọn tí ó béèrè question lọ́wọ́ rẹ̀, àwọn tí ò lọ́pọlọ tó ẹ, ó sì máa béèrè question lọ́wọ́ rẹ̀ nínú AC, ó sì máa làágùn. Táwa ti witness rí nínú AC ní àwọn àgbàlagbà alẹ́ Yorùbá sọ pé àtẹ̀bí àtàrí ọlọ́mọdé ààrẹ jọ́. Bí wàhálà bá sì ti ṣẹlẹ̀, ẹ̀mọ́ ibi tí ó kángun sí, ibi tó fẹ́ kángun sí, kángun rèé o. Kéèyàn ní kò sí bóun ò ṣe jẹ́. Owó kílẹ̀ ní tẹ́nìkan ò nírú ẹ̀rí? Ipò kílẹ̀ ní tẹ́nìkan ò nírú ẹ̀rí? Ìmọ̀ kílẹ̀ ní tẹ́nìkan ò nírú ẹ̀rí? Agbára kílẹ̀ ní society tẹ́nìkan ò nírú ẹ̀rí? Ẹ̀kọ́ nìyẹn fún gbogbo àwa táwọn pera wa léèyàn láwùjọ. Mi wàá bú Alájà Kaola o, mo wá ṣe correction fún wọn ni o. Èyàn wí bẹ́ẹ̀ ń jọ́ mi o. Ọmọ olówó ni mi ò déwájú adájọ́ o. Onímọ̀ ni mí. Àwa là ń ṣeré, àwa là ń ṣe wáàsí lórí rédíò. Kí ló kan adájọ́ pẹ̀lú pé wáàsí tó ń ṣe lórí rédíò? Case tó bá déwájú adájọ́ ló fèsì náà. Ẹjá kẹ́kọ̀ọ́ ńbẹ̀ jẹ̀mọ́, ẹjá kẹ́kọ̀ọ́ ńbẹ̀ jẹ̀mọ́. Ọlọ́run wọlé ànábì wa Muhammad, Ọlọ́run bá wa ṣẹ́tù ọ̀rọ̀ tí ń bẹ láàrin Alájà Kaola Kàfílà àti tani àti bàbá Akéwùgbà Gold. Ọlọ́run bá wa yanjú ẹ̀ láàrin yín. Abẹ bàbá Akéwùgbà Gold, ẹ rántí ìgbà tí ẹjọ́ ń ṣe ti ń dùn, ẹ rántí pé ó tún fẹ́ wáyé báyìí ni. Ẹ sì rántí wípé kò sẹ́ni tí ó nífẹ̀ẹ́ èèyàn tí ò ní sẹ̀yàn, torí pé ilé ayé méjèèjì ló tẹ̀léra wọn. Ẹ gbà pé ń tẹ́ ẹ rí lára Alájà Kaola, kẹ́ ẹ gbà wípé ní ara àwọn nǹkan tí Ọlọ́run ní yóò wáyé nù. Ọ̀nà tẹ́ gbà yanjú ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ mùsùlùmí sí mùsùlùmí, ẹ dákun, ẹ yanjú ẹ̀ láàrin ara yín. Kẹ́nìkan gbà fẹ́ nìkan.
Ẹ má jẹ́ alágídí kankan fúnra wa mọ́. Ọlọ́run wọlá títóbi rẹ̀, Ọlọ́run bá wa ṣàlékún dáadáa fún bàbá wa Akéwùgbà Gold. Eléyìí yóò jẹ́kọ̀ọ́ fún wa. Èèyàn bá jọmọ Tinubu kọjọmọ Tinubu kọ̀ọ̀ràn ìjọba, wọn ti kọ́kọ́ fìyà jẹ̀yàn náà kí Tinubu tó gbọ́. Bàbá wa Akéwùgbà Gold, abẹ́yìn torí ànábì wa Muhammad, ẹ rántí àjọṣe tẹ̀ tí jọ ń bá bọ̀, ẹ rántí pé Ọ̀yọ́ kan, Ọ̀yọ́ State kan náà lẹ́jọ́ wà, ẹ sì rántí pé Islamic scholar lẹ́yìn méjèèjì nílùú wa tá à ń fi yín yangàn. Ẹ dákun, gbogbo nǹkan tí Alájà Kaola bá ṣe, ẹ dákun, ẹ bá ní yá fi wọn. Ẹ mọ̀ pọ̀wọ́ mi ti bá kíyà ọmọ jẹ́ lọ. A sì bí adájọ́ náà, a bẹ̀ adájọ́ náà, a bẹ̀ wọ́n nítorí Ọlọ́run. A bẹ̀ wọ́n kí wọ́n mọ̀ wo dálájà Kaola ṣe, kí wọ́n mọ̀ láwọn ò ní dájọ́ òdodo láàrin wọn. Ẹ̀rí nǹkan báwọn, kí wọ́n dákun nítorí Ọlọ́run. Kódà bí èèyàn ṣẹ̀ wọ́n. Lánàá jìnnìmọ́nàkùn sànàánù qawmun ala alla ta'dilu ìdílù aqrabu littaqwa. Ẹ dákun torí Ọlọ́run Ọba, ẹ má torí pé ẹnìkan ò lágbára àbí kò ní ọgbọ́n kan àbí kò ṣe nǹkan kan àbúkù àti ọ̀dà kan kéèyàn má dájọ́ bó ṣe yẹ kó dá. Ẹ dá bó ṣe yẹ kẹ́ ẹ dá. Abẹ̀yìn torí Ọlọ́run. Àti ẹ̀mọ̀ fàlájà wa, aláàjì wa Akéwùgbà Gold, wọn bá wa bí ọ̀nà ọ̀rọ̀ náà. Alájà Kaola gbójú wọn ti máa wálẹ̀. Ibi tí ó yẹ kéèyàn ò dé, èèyàn lè débẹ̀. Kódà ẹnu a máa pa ẹlòmíì, ọlọ́mọ jẹnu pa wá. Wọ́n jà á sì sọ Ọlọ́run. Àbẹ̀ bàbá Akéwùgbà Gold, ẹ dákun, ẹ yanjú ẹ̀. Èèyàn lè nífẹ̀ẹ́ yẹn kọ́mọ̀ síjọ́ kan tẹ́ tí ó tí misunderstanding wà láàrin yín. Àti ń ké náà láti jó ní pé kẹ́ dákun, kẹ́ yanjú ẹ̀ láàrin ara yín. A mọ̀ pé ìbà ló kọjá ọ̀dà lóòótọ́. Ẹ̀sìtìrí ń tọ́sẹ̀lẹ̀ báyìí, example ẹ̀rí ni kọ́lọ́nkọ́ wọlé ànábì Muhammad Musa bá pẹ̀lú sọ̀rọ̀ náà. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.